Dédé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Bí ọmọ ni ó jẹ́ sí mi, ó wá ń béèrè advice lọ́wọ́ mi, so mo wá ní kí n fi sọ̀rọ̀ náà. Ó ní why tó yẹ pé tí àwọn obìnrin tí wọ́n bá date ọkùnrin for a long, long time, táwọn rò pé ó máa bọ́ sí marriage, kí ni some of the reasons tí kò fi ní bọ́ sí marriage? Mo ní to my best of knowledge, the first thing ni pé initially, ṣé ẹni tí yàn fẹ́ yẹn, ṣé ó tiẹ̀ ń ronú pé òun fẹ́ fẹ́ yàn? Because a lot of àwọn ọkùnrin tó wà nísìnyí, àwọn ọmọ ìsìn, wọn ò fẹ́ fẹ́ yàwó. Kì í ṣe gbogbo wọn o, but a lot of them ò fẹ́ fẹ́ yàwó because they are not ready for the responsibility. Wọ́n sì fẹ́ máa ná ìgboro, wọ́n sì fẹ́ máa bá obìnrin, oríṣiríṣi obìnrin ní àjọṣepọ̀. Wọ́n ní ìyẹn number one, ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní secondly ni pé ìgbà míì tíyàn bá ń fẹ́ ọkùnrin, èèyàn máa rò pé kò kì í ṣọ́yàn. Wọ́n máa máa ṣọ́yàn, wọ́n máa máa wo ìwà yàn. Ṣé ẹni tí mo fẹ́ fẹ́ títí ọjọ́ alẹ́ mi ni eléyìí? Ṣé ó ní future? Ṣé ó wà ambitious? Kì í ṣe pé owó nìkan, but ṣé ó ń lọ síbi tèmi náà ń lọ? Mo náà máa máa wò yẹn mọ́yàn lára. Then ṣé demand ò pọ̀ jù fún mi? Because ìwọ tó fẹ́ yàn sí tó yẹ pé bóyá, for example, $50,000 ló make per annum, ká kàn fi ṣe example, but every time ló máa máa gbé responsibility wá fún. O fẹ́ wig, o fẹ́ Brazilian wig, o fẹ́ lọ ṣe èékánná ẹ, o fẹ́ change mọ́tò ẹ, which is necessary tó yẹ kó mọ́tò yẹn yọ̀yàn lẹ́nu. But tí mọ́tò yẹn ò bá yọ̀yàn lẹ́nu, torí pé ọ̀rẹ́ ẹ̀ kan lo brand car kan náà fẹ́ lò, ọkùnrin yẹn máa ṣọ́yàn pé ṣé obìnrin lójú kòkòrò. Then ìgbà náà tí wọ́n máa ṣọ́yàn pé ṣé onítọ̀hún yẹn ó ní ìtẹríba, báwo ni ó ṣe ń ṣe fún family ọkọ ẹ tí èèyàn fẹ́ fẹ́ náà, báwo ló onítọ̀hún pàápàá ṣe ń ṣe sí family ẹ̀? Because sometimes ẹlòmíì máa máa tọ́jú family ọkọ ẹ̀, kò ní tọ́jú family ẹ̀. Àwọn ọkùnrin yẹn ń wò, because irú èèyàn bẹ́ẹ̀ máa wò pé, is she a pretender? Ó ń tọ́jú family tèmi but kò tọ́jú tiẹ̀. Then ìgbà míì tí obìnrin bá ń ká ọkùnrin lọ́wọ́ kò láti tọ́jú àwọn òbí ẹ̀, ọkùnrin náà máa wò ó bẹ́ẹ̀ pé mo fẹ́ lọ kí kọ́kùnrin boyfriend náà máa sọ fún yàn pé mo fẹ́ lọ kí màmá mi, ọ̀ mi màá tí pé màmá mi, kó máa sọ pé aṣọ bó ṣe pé wọ́n lánàá. No, ó wù láti pe màmá ẹ̀ ní jẹ́ kó pe màmá ẹ̀. Ọ̀ mo fẹ́ lọ run errands fún màmá mi, a ò lè lọ. O rántí pà ń lọ sí restaurant, o rántí pà ń lọ wo movie, gbogbo nǹkan bẹ́ẹ̀ lọkùnrin máa máa ṣọ́ nípa èèyàn. Kì í ṣe pé kọ́kùnrin yẹn má ní time fún yàn, bó ní láti ní time fún àwọn family ẹ̀ ni, because bó ṣe ń ṣe fún wọn nígbà tí kó tó meet ẹ̀ ní, kì í ṣe pé ó máa fi ìyẹn nìyàn lára. Bó ò lè dá lọ́wọ́ kò sí pé òun fẹ́ ṣe Mother's Day, mo fẹ́ ra nǹkan fún màmá mi, a ò lè ra nǹkan yẹn, ó ti wọ́n jù. No, wọ́n máa ṣọ́yàn. Then ẹlòmíì sì láwọn ọ̀rẹ́ ọkùnrin náà tó jẹ́ pé wọ́n máa pè é, ọkùnrin wọn máa ṣọ́, wọ́n máa pè é, tó jẹ́ pé ó tún máa wà sneaky nípa wọn. A máa gbé fóònù káàkiri ilé. Tó bá dé láti ibi iṣẹ́, á jókòó sínú mọ́tò, á kọ́kọ́ rojọ́ rojọ́ yẹn, á máa wò láti window. Or kọ́kùnrin yẹn máa bọ̀ kó sáré pa fóònù, or kó máa di fóònù yẹn mọ́ra káàkiri. Mi ò sọ pé kí èèyàn máa ṣọ́ fóònù ọkọ àbí ìyàwó ẹ̀ kọ́ ni mo sọ. But tó jẹ́ pé o ò ní nǹkan kan tó ń hide, o ò ní lè máa panic pé ọkùnrin tí ẹ̀ gbé fóònù ẹ̀ pé kó gbà, ó tún máa sáré jagbà lọ́wọ́ ẹ̀ pé kó má wò rí message ẹ̀. Ọkùnrin mọ gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So nǹkan tí mo sọ fún nìyẹn. Then ọkùnrin nígbà míì náà, wọ́n lè má nífẹ̀ẹ́ èèyàn. Ó lè jẹ́ nǹkan tí wọ́n ń rí gbà lọ́wọ́ èèyàn ló ṣe ń fẹ́ èèyàn ní time of that period. Tó bá dẹ̀ ti gba gbogbo nǹkan yẹn tó wá fi èèyàn sílẹ̀, Ọlọ́run má mú wa. But nǹkan tí mo kàn sọ fún ni pé tí o bá jókòó tó rò pé kì í ṣe pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí ó ṣe fọ́kùnrin, then you are okay. Tó bá dẹ̀ fẹ́, Ọlọ́run ò kọ yín pọ̀ nìyẹn. Tó bá dẹ̀ fẹ́, Ọlọ́run kọ yín pọ̀ ni. But nǹkan tí o bá nígbà, má ṣe fún un.
Òun náà likewise, kó má ṣe fún ẹ nǹkan tóun náà bá nígbà. Dẹ̀ má dí lọ́wọ́ kó tọ́jú àwọn òbí ẹ̀, má dí lọ́wọ́ kó tọ́jú àwọn family ẹ̀ tó bá fi ti fi pa ẹ́ lára. Then gbogbo liability ẹ̀, òun kọ́ ló máa solve ẹ̀ fún ẹ, because ìwọ náà níṣẹ́ tiẹ̀. Ọkùnrin ní láti lè tọ́jú obìnrin tó bá ń fẹ́. Ọkùnrin tó wá jẹ́ pé kò dá ló máa sọ pé òun ò ní ṣe nǹkan kan fóbìnrin, because o ò lè fẹ́ obìnrin kó má ṣe nǹkan kan fún un. Ó lè máa pọ̀ tó táwọn ẹlòmíì, but ó sì máa ṣe nǹkan kan fún un. Then nígbà míì, ájò òjòwò lọ. Caring, obìnrin máa ń cherish ẹ̀ ju pé kó tiẹ̀ fún yàn lówó ńgbà míì lọ. So nǹkan tí mo sọ fún nìyẹn pé but mọ bó ṣe máa máa ṣe fún. Bá sọ̀rọ̀ with respect, kó náà bẹ́ẹ̀ sọ̀rọ̀ with respect. Ẹ cut budget yín down. Nǹkan tí ẹ bá lè afford, má sọ pé kó ṣe fún ẹ. Nǹkan tó mọ̀ pé kò lágbára ẹ̀, bẹ́ẹ̀ kò ní lára. Dẹ̀ má wo ago alágo ṣiṣẹ́. Má sọ pé torí pé boyfriend ọ̀rẹ́ ẹ̀ kan ó ti ṣe nǹkan kan fún un láti ṣe fún ẹ náà, ìka ò dọ́gba. Èèyàn lè máa wo ago alágo ṣiṣẹ́. So gbogbo nǹkan tí mo sọ fún ni, Ọlọ́run máa mú gbogbo wa, but Ọlọ́run ò ní jẹ́ ká gbé egun eléegun. Àwọn ọmọ wa, wọn ò ní ṣílé yà, wọn ò ní ṣọkọ fẹ́. Àwọn ọkùnrin wa náà ò ní ṣìyàwó fẹ́ lágbára Ọlọ́run. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn, tí wọn Ọlọ́run máa fẹ́ lágbára Ọlọ́run. Peace out. Ire o.